Ọmọ ń jó, ọmọ ń yọ̀, ọmọ ń jó, ọmọ ń yọ̀. Nígbà tí bàbá wa yọ̀ pẹ̀lú orin ayọ̀. Hallelujah, la ó máa kọ. Hallelujah, la ó máa kọ. Nígbà tí Màlẹ́kà yọ̀ pẹ̀lú orin ayọ̀. Mímọ́, mímọ́, la ó máa kọ. Mímọ́, mímọ́, la ó máa kọ. Nígbà tí ọ̀gá ògo ṣe wá
Hallelujah. The first lesson for today's devotional service, I'm reading from the book of Isaiah, chapter 26, from verses 1 to 19. The first lesson for today's devotional service, I'm reading from the book of Isaiah, chapter 26, from verses 1 to 19. I shall read. In that day shall this song be sung in the land of Judah. We have a strong city. Salvation with God appoint for walls and bulwarks. 2. Open ye the gates, that the righteous nation which keepeth the truth may enter in. Thou wilt keep him in perfect peace, whose mind is stayed on thee, because he trusted in thee. 4. Trust ye in the Lord forever, for in the Lord Jehovah is everlasting strength. For he bringeth down them that dwell on high. The lofty city, he layeth it low. He layeth it low, even to the ground. He bringeth it even to the dust. 6. The foot shall tread it down, even the feet of the poor and the steps of the needy. The way of the just is uprightness. Thou, most upright, dost weigh the path of the just. 8. Yea, in the way of thy judgments, O Lord, have we waited for thee. The desire of soul is to thy name and to the remembrance of thee. With my soul have I desired thee in the night. Yea, with my spirit within me will I seek thee early. For when thy judgments are in the earth, the inhabitants of the world will learn righteousness. 10. Let favor be showed to the wicked, yet will he not learn righteousness. In the land of uprightness will he deal unjustly.
I will not behold the majesty of the Lord. 11. Lord, when thy hand is lifted up, they will not see, but they shall see, and be ashamed for their evil, for their envy by the people. Yea, the fire of thy enemies shall devour them. 12. Lord, thou wilt ordain peace for us, for thou also hast wrought all our works in us. O Lord, O our God, other lords beside thee have had dominion over us, but by thee only we will make mention of thy name. 14. They are dead, they shall not live. They are deceased, they shall not rise. Therefore hast thou visited and destroyed them, and made all their memories to perish. Thou hast increased the nation, O Lord, thou hast increased the nation. Thou art glorified. Thou hast removed it far unto art glorified. That hast removed it far unto all the ends of the earth. 16. Lord, in trouble have they visited thee? They poured out a prayer when thy casting was upon them. Like as a woman with child that draweth near the time of her delivery is in pain, he cried out her pangs. So have we been in thy sight, O Lord. 18. We have been with child, we have been in pain, we have as it were brought forth wind. We have not wrought any deliverance in the earth, neither have the inhabitants of the world fallen. 19, the last verse. Thy dead men shall live. Together with my dead body shall they arise. Awake and sing, ye that dwell in dust, for thy dew is as the dew of herbs, and the earth shall cast out the dead. This is the end of the first lesson. May the Lord bless his holy word.
Tọkàntọkàn mo gbà ọ́ gbọ́ o. Ìrẹ ló gbọ́ ti Èlíjà, ìrẹ ló gbọ́ ti Hánà, ìrẹ ló gbọ́ ti Abraham, ìrẹ ló gbọ́ ti Nebukadnessari tó yí padà sí ọ. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn, mo gbà ọ́ gbọ́ o. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn, mo gbà ọ́ gbọ́ o. Ìrẹ ló gbọ́ ti Èlíjà, ìrẹ ló gbọ́ ti Hánà, ìrẹ ló gbọ́ ti Abraham, ìrẹ ló gbọ́ ti Nebukadnessari tó yí padà sí ọ. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn, mo gbà ọ́ gbọ́ o. Mo gbà ọ́ gbọ́ tọkàntọkàn, mo gbà ọ́ gbọ́.
The second Bible reading shall be found in the book of John, chapter 16, commencing reading from verse 16 to 24. John chapter 16, reading through verses 16 to 24. Finally, John 16, verses 12 to 24. 16 to 24. It reads us. A little while, and you shall not see me. And again, a little while, and you shall not see me, because I go to the Father. Then said some of his disciples among themselves, What is this that is said unto us? A little while, and ye shall not see me. And again, a little while shall not see me, and because I go to the Father. They said therefore, verse 18. They said therefore, what is it that he said, a little while? Cannot tell what he said. Now Jesus knew that they were desirous to ask him, and said unto them, Do you inquire among yourselves of that I said, a little while, and you shall not see me, and again a little while you shall not see me? Verily, verily, I say unto you, that ye shall weep and lament, but the world shall rejoice, and you shall be sorrowful, but your sorrow shall be limited into joy. A woman, when she is in travail and sorrow, because her hour is come. But as soon as she is delivered of the child, she remembereth no more the anguish, for joy that a man is born into the world. Verse 22. And ye shall not therefore have sorrow, but I will see you again, and your heart shall rejoice, and your joy no man taketh from you. And in that day you shall ask me nothing. Verily, verily, I say unto you, whatsoever ye shall ask the Father in my name, he shall give it to you. Verse 24, the last verse. Hitherto have you asked nothing in my name. Ask, you shall receive, that your joy may be full. Brethren, this is the word of God. May God bless you all.
Glory to the Father, to the Son, and to the Holy Ghost. As it was the beginning, is now, and ever shall be, world without end. Amen.
Let us continue our service by singing hymn 526.
Place of service. We thank God for allowing us to see this day the living because of God's great love for us. Let us stand up and shout seven hallelujah.
Are we all happy? The Lord is good all the time. I'm using this medium to appreciate our Father that is from this put your hands together.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ló gbà mí là. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ló gbà mí là. Ọ̀rọ̀ tí adití gbọ́, ó sàtún tí gbọ́ ṣẹ́gun. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ tí gbé ní lékè ọ̀la. Ọ̀rọ̀ rẹ̀ iye, ọ̀rọ̀ rẹ̀ iye, ọ̀rọ̀ rẹ̀ ló ń gbà ní là. Ọ̀rọ̀ rẹ̀ ló ń gbà mí là. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ló ń gbà mí là. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ iye, ọ̀rọ̀ rẹ̀ iye, ọ̀rọ̀ rẹ̀ ló. Àká Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, fi Bíbélì ṣàṣàrò lọ́kàn o. Ìgbà ìrònú bá dé, lọ sínú Bíbélì, ó fòye ohun gbogbo yé wa. Kò sóhun tó ṣẹlẹ̀ láyé tí ó ṣẹlẹ̀ rí o. Kò sóhun titun lábẹ́ ọ̀run. Ẹ jẹ́ ká ka Bíbélì mímọ́. Bíbélì ohun tó wá sọ̀nà iye, káwa má bá sì gbé. Jọ gbọ́ ara mi, èyí léwu. Ká Bíbélì ọ̀rọ̀ ńlá ni, òun ó ń tọ́ wa sóhun gbogbo. Sátírì ó ń fọ̀nà iye yìí hàn wá. Bíbélì ló ń tọ́ wa sọ́nà iye, káwa má bá sì gbé. Ọ̀rọ̀ rẹ̀ iye, ọ̀rọ̀ rẹ̀ iye, Ọ̀rọ̀ rẹ ló ń gbà mí là. Ọ̀rọ̀ rẹ ló gbà mí là. Ọ̀rọ̀ rẹ ló gbà mí là. Ọ̀rọ̀ rẹ iye, ọ̀rọ̀ rẹ iye, ọ̀rọ̀ rẹ ló gbà mí là. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Kábíyèsí o, Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí o, Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba. Oṣó ló gbéraga o, ìdá rẹ̀ àgè wẹ́wẹ́. Kábíyèsí ọba àwọn ọba. Àjẹ́ ló gbéraga o, ìdá rẹ̀ àgè sí wẹ́wẹ́ o. Kábíyèsí ọba àwọn ọba. Ayé ló gbéraga o, ìdá rẹ̀ àgè wẹ́wẹ́. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí o, kábíyèsí, ó jẹ́ júbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ, aláṣẹ láyé àti lọ́run, ìgbà pẹ̀lẹ́sẹ̀ ńlá, ọba tó gba lé tó gbogbo, ó gbà bá lé lẹ́láì lẹ́nìkan, ó gbà yá lé lẹ́láì lẹ́nìkan, ó ṣẹ́ òkun márùn o, ó ní ká jẹ́ káyé kan mọ̀ ọ́n, kan mọ̀ ọ́n lọ́lọ́run ọba. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, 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 bóyá àwa sọ pé, àwa sọ pé, ọpẹ́ oore tó ti ṣe, ọpẹ́ ìyanu méje àti ọpẹ́ ọmọ titun, ọpẹ́ ìbùkún lórí ìbùkún wa, ọpẹ́ ayọ̀ lórí ọlá wa, ọpẹ́ lórí ìdílé wa, ọpẹ́ lórí ìjọ yìí o. Kábíyèsí, àwa sọ pé, àwa sọ pé, àwa sọ pé, àwa júbà, àwa júbà, àwa júbà, àwa júbà, àwa júbà, àjúbà, àjúbà rẹ̀.
Somebody shout hallelujah. Even though this father I want to talk about, he happens to be more or less like my biological father. When I entered Celestial Church of Christ newly, he happens to be our shepherd then about 30 years ago. To be precise, 30 years ago. Then I was a guitarist in the choir, and I knew how he used to take care of the choir. I never believed he could recognize me the last time I came to United Kingdom. I'm not talking about any other person. The head of diocese for the entire United Kingdom and Northern Ireland, in person of our Father in the Lord, Venerable Superior Evangelist Fatusi. We will say, like we used to greet our elders and Celestial Church of Christ, Ẹ káàbọ̀ sà, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣagbára dọ̀tun. Mo rán yín létí ni ẹ ṣàṣeyege. Tí wọ́n bá sọ pé ẹ má jìnnà, tẹ bá ti ní kó má jìnnà sí, àwọn náà ní pé ẹ má jìnnà sí pẹpẹ. Mi ọkàn wọn á máa fi sọ mi kọ́ wọn o. Èmi kàn sọ pé wọ́n lè má sọ̀rọ̀, but wọ́n á ní ẹ má jìnnà sí pẹpẹ. One, two, go.
Ẹ káàbọ̀ sà, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ ṣàṣeyege.
Ẹ ṣàṣeyege, ẹ má jìnnà sí wa. Somebody shout hallelujah. Listen to me and listen good. It's a grace for me to stand in the pulpit. Had it been I've not prayed, even I'm supposed to go and give it to him, but Papa say, continue. Hello? Wọ́n ní tẹ̀síwájú. Mo gbà ní àdúrà. Gbogbo ẹ tó bá rí àmì ṣe, iṣẹ́ ọmọ wa máa ṣojú wa. Your children will not disappoint you. You will live to witness the glory of your children. So shall it be in Jesus' name. Shall we put our hands together for the Lord as we take our seat? It is nothing but an honor for me to stand on the pulpit to preach today. It is a great privilege. And I pray God will give me the grace to minister briefly before our Father will now pray for us. And without forgetting the fact that while our Father is in our midst today, I mean the HOD, is that we are dedicating a new baby. I think I'm right.
Yes.
And I'm using this medium to appreciate our father also, the deputy HOD, I would say my biological father and my mentor in person of Superior, Venerable Superior, or Assistant Venerable Superior Olaleye. Somebody
Hallelujah! Ó parí alẹ́ àṣẹ sí.
alias Baba Alagbado. Ẹnu mi ò gbà ní sà. Ẹnu mi ò gbà ní sà. Somebody shout hallelujah. Are you happy, somebody? It shall be well with you. We shall live to give glory to the Lord all the days of our life. Somebody, the Lord is good. I say all the time. Listen to me and listen good. We are still in the mood of the resurrection. And some few days now, we shall be celebrating the Pentecost Day and the Pentecost Sunday. I counted it of a great honor for me to man the pulpit because I did not mean to come and preach here. I had intention to come and celebrate with my brothers and sisters that they are dedicating their newborn baby today. Because by reason of a little bit of things that I know about them, they've gone through a lot. And they never expected me. Until when I got to the airport yesterday, I told Sister Itunu, I'm on my way to United Kingdom to come and celebrate with you. And after 2 days, I go back to Nigeria. And the best thing we need to do in life is to be celebrating each other.
Oh, yes.
When God do some good things in our life. Am I talking to somebody?
Yes.
And I thank God for the lessons that came today. Both lessons talk about baby and giving birth to a baby, which means this is the day that the Lord has made. It is specially ordained from heaven that today is the day that they shall dedicate the new baby. And not only that, today, I believe God wants to do something special in the life of everyone here represented, and so shall it be. Your amen is not louder. So shall it be. Not only everyone present, I believe God wants to do something so spectacular in the life of every family here represented, and so shall it be. In Jesus' name. By virtue of, my little research, When I was told I will preach, because I don't have the intention, I titled my preaching the lecture From Shame to Fame.
Hallelujah.
Somebody say from shame to fame.
From shame to fame.
Make it louder.
From shame to fame.
When we are talking about shame, we are talking about a thing of reproach. And in life, if you are being born of a woman, either you like it or not, one way or the other, you must have gone through one shame or the other. Probably when you were young, even when you are getting older and older. Ìwé òwe Yorùbá orí kẹjọ ẹsẹ̀ 124 kì í ṣe inú ìwé òwe Bíbélì o. Ó ní ọmọ ò ní pẹ́ lọ́run títí kó má bá wàhálà tiẹ̀ láyé. Ẹnìkan ló ń bèèrè lọ mọ́mí ẹ̀ pé kí ló dé tí ojú yìí jìn sínú. Ìyá ẹ̀ wá sọ fún pé má wọ́rì. Ó dárúkọ ẹ̀, ó ní Adékúnlé, n tó jẹ́ kí ojú mi jìn, ó máa mọ̀ ọ́ pé gbogbo ohun tí ó máa fi pìtàn láyé ojú ẹ̀ ló máa fi rí. Ó wá n tó sọ ni pé ìrírí ló mójú àgbàlagbà jìn. So what I'm saying is that experience is the best teacher in life. Experience is what?
The best teacher in life.
The best teacher in life. So either we like it or not, we must have passed through one thing or the other that will make us to look like a non-entity before human being. Probably before your boss. Sometimes you as a human being, you might, when you are serving God and when you are looking, what you are looking unto God for, sometimes may not reach your hand in time. Your mind will be telling you, am I really serving the living God? No. Does this God really exist? When I newly entered Celestial Church of Christ, my parents were worshiping in apostolic or one gospel church like that. Then my father initially entered Celestial Church of Christ. I don't want to. And my father told me, being a great Bible scholar, he said, I've never seen a good church as a Celestial Church of Christ. I said, ah, wow, this church? Because sometimes I do escort him down there. But in most cases, when I escort him down there, I used to escort him down there to go and listen to the music. They would dance, dance, dance. I thought it was only just dancing, they dance in that church. Because I used to follow him down during the new moon service. So I said, what's so spectacular about this church? And this gospel church of a thing will pray like as if we want to die the next day. So I didn't see them pray. And my father, that I believe it was very spiritual, was telling me that this one of the best church he could see in his life, that he wants to recommend it to me. When I entered the church newly, if you are not in spirit, everything they do in Celestial Church of Christ will look like ceremonial or unnecessary activities. But yet, every iota of things you do in Celestial Church of Christ has a spiritual meaning, has its own spiritual meaning. Until when somebody told me that all this collection has a meaning, that guy told me that he happens to be a Bendelite. I don't know, probably it's Bendel or I don't know about the state, but this man is an Auchi man, and he married my own biological sister. He told me, ó ní wọ́n ní ká dá owó ìrìn àjò níjọ́ Sunday yẹn, Ọkàn sọ pé owó pọ̀ lọ́wọ́ òun. Ó lẹ́mìí yẹn ní dáwó ìrìn àjò. That is, pay the money for, what do they call it? Yeah. So, sojourning, touring fund. Ìrìn àjò làwọn ń pè lẹ́kọ̀ọ́. I mean, we don't speak much of grammar. Tourist fund, agree. They told her to, I mean, pay touring fund. Now, on his way to Auchi, he boarded this, what do they call it?
Ekenedili.
And along the road, people were parking. People were parking that. There are armed robbers on the, I mean, along the road at the front. So majority of the buses, they were turning back, and the driver parked that they will be there for a while. They will still go. Now, later, they were being told that those armed robbers, they were driving down to raid other vehicles that are parked afar off, that thought that they will go. They were raiding. This guy said, Lord, I paid touring fund.
Hallelujah.
Pé Olúwa, mo sanwó ìrìn àjò. Mo mà sanwó ìrìn àjò ọjọ́ Sunday. Ìrìn àjò yìí má jẹ́ kó la ẹkún lọ.
Mi o.
Torí wọ́n sọ pé whoever they search and they did not meet money, if you tell them you don't have money, they will ask why did you not have money?
Why don't you have money?
Why must you not have money? Which means you are wise in your own eyes. Probably you must have kept your money inside the luggage. So tell those Ekene Chukwudili driver or their mate to go to their assistant to go and bring your luggage and bring out the money. Because they knew most of them always go from Lagos to Aba, Owerri, like that, to go and buy something.
Oh, Abba.
Traders used to plight that road. Said they search almost every bus. But when it comes to their bus, they now bypass the bus.
Hallelujah.
They could not touch the bus. And the bus before them, they searched it. The bus after them, they searched it. And they killed some people along the road. Along the road. If you are cognizant, some 4, 5, 6 years ago, when people were traveling to, I mean, the eastern part of the country, they stopped the bus and they said most of them did not have money. The driver lied. I mean, the driver did not lie. They told the driver to come out. They collected the money. The first person lied. The second person lied. They said, everyone that doesn't have money, let them come out and lay flat
Hey.
on the road. And they now commanded the driver to enter into the vehicle again. They shared it on the social media. How many of you saw it?
I didn't see it.
Yes. You know what? They told them to lay themselves flat on the road. And they commanded the driver to drive the vehicle and match them and waste their life.
Hey. Hey.
You can see, what have they done to the Lord? Am I talking to somebody? So also, human being, we must have approached or we must have encountered one shame or the other in our life. But the gospel, according to St. John, that came to us today, gave us that joy, that opportunity, that even though weeping may tarry for a night, joy cometh in the morning.
Joy cometh in the morning. Hallelujah.
Ó ní bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Shall we look at the lesson read before us today? Gospel according to St. John, chapter number 16, verse 20.
Verily I say unto you,
Verily, verily, I say unto you,
that ye shall weep
ye shall weep
And lament.
Listen to me, ma. If you are serving God, if you know God, if you are worshiping God, that doesn't mean you won't encounter problem. Oh. Do not come and become a burden to the shepherd, a burden to the worker, not a burden to the prophets. Am I talking to somebody? Because some people, particularly, I don't know, maybe it's being done in this country, but in Nigeria, some people will bluntly come and meet the shepherd. Olùṣọ́ ẹ̀dẹ̀ wò mí ràn. Then what shall I do? What do you want me to do? And because somebody told me that if you don't attend to my issue, I will go back to my native country. I mean, my state. I will go back to my town. Ó ní olùṣọ́ tẹ́ ẹ̀ bá dá tẹ́ ẹ̀ bá ṣe kankan sọ̀rọ̀ mi. Ó ní màá lọ ilé kábọ̀, màá padà lọlé. Mo ní ó ní màá lọ ilé lóṣù yìí tí tóṣù bá parí. Mo ní má jẹ́ kóṣù parí o. Kó tó lọ tètè lọ lọ́sẹ̀ yìí. You can't threaten me. I am not God. You are praying, I am praying. If God is here to answer your prayer, how well and good. And if God answers your prayer, congratulations. I used to tell people, success is a journey. Success hasn't got any destination, any final destination. You get to somewhere, you think you arrive, they celebrate you, you still keep on moving. Because in the road of success, I've said it out without numbers, there is no parking space. But look here, listen and listen good. In the journey to success, it's an express road, but parking space is not allowed. But overtaking is allowed.
Bẹ́ẹ̀ni. Amen.
Overtaking is allowed.
Amen.
When someone overtakes you and get there before you, congratulate the person. But one funny thing at the journey of success is that whenever you arrive, they congratulate you. They don't pick late comer. They don't pick late comer. Because those that arrived yesterday or last month or last 2 years, those that arrive newly are those that people will celebrate the more. Olówó àná ó ti lọ. Tí bàbí bẹ́ẹ̀ sì bá wà láyé kan ti constitute nuisance. Táwọn ìṣọ̀lá bá wà láyé orin burúkú ló máa kọ fún wa sí táwa yóò sì ṣe níbi tí gbé bọ́ọ̀dì yẹ gbẹ́sẹ̀ májè kọ́fì náà ká dojú ẹsẹ̀ táwọn ìyàwó ilé kan ń jò tó ń gbé bọ́ọ̀dì wọn ibẹ̀ ẹ̀ lè ọkọ máa sọ pé ẹ àwọn ìjọba àgbà ayé àpàlà sí ìlú òyìnbó. Am I talking to ó ti wà ẹ pàtẹ́wọ́ fún Jésù. Listen to me. Serving God does not mean that you will not encounter problem. People will reproach you. Sometimes they will ask, where is your God? I think you go to church every Sunday, you fast, you do this. Even you yourself, some spirit inside of you will be telling you that, are you not paying your tithe? What else are you not supposed to do? Look here. This gospel, according to St. John, was written by John the Beloved. Among the disciples, the one that Jesus loved most, that used to sit down with Jesus, that used to put his head up upon the chest of Jesus Christ. He wrote this particular message that Christ told them, this message is a message direct from the gospel, I mean, the horse's mouth. When you have this portion of the Bible, I mean King James, whenever Jesus speaks, they will write it with red. If you look at that portion in the Bible, it was written with red ink, which means Jesus spoke that statement.
Read it again, man.
Verily, verily, I say unto you,
Verily, verily, I say, when Jesus said verily, verily, that means it's an emphatic statement. He was emphasizing that it's not as if one verily is not enough. But he said, verily, verily, which means observe this particular aspect of my message. Observe this aspect of my message. Am I wasting somebody's time? Oh my God, you will get there. Every of your mockers, soon as they shall come back to celebrate you. Every of your mockers, whoever can say this amen, they shall come back to come and follow you to rejoice with your God. Say this amen louder. Every of your mockers, they will call you to come and tell them the secret of your success stories. And so shall it be. So shall it be. I myself, sir, there was a day I was about to kill myself. I was about to poison myself. But it has turned to joy today.
Hallelujah.
Read, man.
That ye shall weep and lament,
Ye shall weep, ye shall lament.
but the world shall rejoice.
The world, they will be rejoicing, which means the world will be mocking you. Ọ̀gá wọn ti kú. Ń sì kí ni ìrètí wọn?
And ye shall be sorrowful.
Ye shall be sorrowful pé ah! Jésù Kristu olùgbàlà tó sọ omi dọ̀tí wáìnì. Àkàrà márùn-ún ẹja wẹ́wẹ́ mẹ́ta ó dẹ̀ bọ́ 5,000 èèyàn. Ó jí òkú Lásárù dìde. Wọ́n wá pa bí ìgbà tó pẹ́ díẹ̀. Wọ́n kọ́ sí nígbàjú kò sọ̀rọ̀. In fact, nígbà tí wọ́n nà ní ojú Pétérù tán ní Pétérù, it seems you are one of his disciples. He said, me? Kò ní da fẹ́ṣù. When the top person said it, he said, if I know this man, make or make a killer. Make Jesus looked at him like this. Ah, Peter, tájọ jẹ ayé níkà o. Nígbà tí àkókò kọ, ó lè sọ fún pé Peter was boasting me, if it warrants me dying with you, we shall die. But when problem comes, in most cases, until when problem comes, you will know who and who are your friends. It is only when problem comes that you will know who and who are your friends and who are your enemies. When you have money, a lot of people may pretend to be your friend, but wait, let problem comes, they will not tell you your enemies, and they will not tell you your friend. Nature will show you that. Read on, man.
But your sorrow turned into joy.
Your sorrow, come and see. That is the joy we are having today.
Hallelujah.
Jesus said, you will mourn, you will lament, you will cry. When they say lamentation, lamentation means in Yoruba, pé kí ọmọ sọ àsọ pé kí ló sún mi débi, kí ló gbé mi débi, Ọlọ́run gbọ́. Now, someone that they gave visa to in Nigeria and eventually found himself in United Kingdom and could not be able to work for good 3 years. Somebody was feeding him or her. Now he will be thinking, what kind of a life is this? Why some people in Nigeria will be saying, ah, ìlú èbó ló wà, Ṣáídà ó ń gbádùn lọ́wọ́ báyìí. And he himself will be saying, herself will be saying, what kind of a life is this? Until when she got a job.
But before she ever got a job, she would say, why am I here? Kí n máa taróbó gan ní Nàìjíríà. Ìbá pé mi. Nàìjíríà yàtọ̀ o. Ó yàtọ̀ o. I pray. Ọwọ́ tó ti ní kó o máa jẹun nínú àwo táǹgàràn tó fẹ́ ní kó o padà máa jẹun nínú ewé. Agbára tó ní kó o máa jẹun nínú àwo táǹgàràn tó tún ní kó o padà lọ jẹun nínú ewé tàbí kó o padà lọ sí abúlé lọ roko. Irú agbára bẹ́ẹ̀ iná Ọlọ́run jòrò. You will not suffer again. You will not suffer again. You will not labor in vain. Listen to me. We are talking about from shame to fame. Jesus Christ was predicting about what will still happen to the disciples then. He was talking to the disciples, not to the entire world. He was with the disciples. Do you know the last passage there? Mom, sit down, man. The last passage there says, hitherto have ye asked nothing in my name? Ask that ye shall receive, that your joy may be full. Jesus knew that he will eventually be killed soonest. So better you ask for power. Because a time shall come, they never knew that a time shall come, he will be beaten. He will be nailed to the cross. People will spit on him and do all sorts of things on him. The Son of God that came in the likeness of man. You know. Now, where is the faith of the apostles? You know, after the death, after he died, believe honestly, they were afraid. All of them, they gathered themselves inside one room. They cannot be able to go out because they were afraid that anyone that they venture to know that you are among his disciples, they will kill them. If they can kill the boss, they can kill anybody. But one man I respected most during the Good Friday, majority of us, I used to tell people that when they say it is Good Friday, majority of people doesn't know what is good about the Friday. What they just enjoy is the holiday and the euphoria of Good Friday. Since some people say, don't eat meat. If I said, tapioca, this and that, you know, in Lagos. God bless you, man. In Lagos, when they gave somebody pap, when he demanded for the fourth pap, that woman said, ah, are you saying it? Sorry. What about Jesus? Ah, ọfà bá ẹni. Ọmọ kókó kìíní tó kú kẹ, ọmọ òtúgbà kẹta, òtún kọ́ fún ẹni kẹrin. Ọlọ́run àti kọ́ ṣe Good Friday o. Ìṣòro bá pọ̀ gan láyé. Listen to me. Now, his own joy was that today is Good Friday. Different food will be here. But the most spectacular thing about Good Friday is that the Son of God that came in the likeness of man was being ordered to carry his cross. They pushed him to where he will be crucified, and he was killed, and he died for our sin. And listen to me, what made this statement to be much more powerful? Since then, that John 19:30, which says, it is finished. We are yet to stop from preaching that message. And that message happens to the last message of Jesus Christ on the cross of Calvary. It is finished. Every reproach, every problem, I pray in your life, it is finished. Say amen louder. It is finished. Listen.
Told them that every of your lamentation shall surely come to joy. And eventually it became a joy. Peter, a fisherman, eventually became the chief of the apostle. Somebody that he was not learned. He wrote first epistle of Peter, first epistle of Peter and second epistle of Peter. These days I used to look at Christians that it seems we are getting lazy. You are supposed to write something about this Celestial Church of Christ. You yourself. You are supposed to have written something about your own experience about God. You are supposed to have written it in a book. If peradventure we decide to go and ask those Christian publishing books, the books written out of the Bible, this entire auditorium cannot contain it. Books written out of the Bible. I happen to be among those that went for theology. In theology, they will teach you angelology. That is the act of the angels. They will teach you anthropology. They will teach us cosmology. That is study about cosmos. Just to teach us a lot of things, to make comparison. But the greatest of it all that they used to emphasize on is that is empirical. They call what study empirical. That this is your own personal experience, your personal encounter with God. If you want to go to any great Bible college, or if you want to do masters, or if you want to go for doctorate degree, when you are filling your form, they will ask you the date you were born again. The date you were born again. They knew you were born before. You don't born before, but you must born again. They will ask you the date, if truly you are born again, the date you are born again. And which also, we Celestial Church of Christ, we are supposed to be recording it. Ìjọ tí wọ́n ṣe Jésù ló ń pè ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹ máa bọ̀. Ìjọ yẹn ó yẹ kó wà nínú déètì ẹ̀. Torí orin tó that sing they sang for you that day is peculiar. Hymn number 8. Jésù ló pé ọ́ tọ̀tọ̀, wọ́n sọ pé olùṣọ́ ló pè ẹ́. Wọ́n sọ pé ọ̀ṣọ́fà ló pé ọ́ tọ̀tọ̀ máa bọ̀. Bàdà ló pé ọ́ tọ̀tọ̀ máa bọ̀. Ẹlẹ́ṣẹ̀ bàbá alágbàdo ló pé ọ́. Jésù ni wọ́n sọ pé ó pè ọ́. Oyè sì. Ó ní Jésù yóò gba àdúrà fún ọ ẹlẹ́ṣẹ̀ wa. Now, there are promises there. Jésù yóò gbàdúrà fún ọ. Another stanza say, Jésù kò ní jẹ́ kójú tì ọ́. When the first promise he gave to us is that he will pray for us and he will never allow us to suffer shame. Now, what brought about shame? Any area whereby you are experiencing shame in your life, today, by the grace of Jesus Christ and by the grace and the anointing of all our fathers in the altar and the grace of this newborn baby, you will not suffer any shame any longer. That your shame will turn to fame. So shall it be. And some people will say, oh, which shame is that? Me, I have a permit now. I have work permit. If you have work permit, when they call you in the family, do you respond? Do you respond? Ẹ mọ tó ju wá ní London bí ìwọ ìkọlójú ẹ rí. Oye sí. God wants us to be a blessing and not a complainant. Am I talking to somebody? Oh my God, I'm wasting somebody's time. Hello? Are we still here? Listen to me. I'm talking about fame to shame. From fame I mean, from shame to fame. I will use part of my own experience as a testimony for you. I will give you the Bible. We've heard about the apostles. When Apostle Peter, before Jesus died, Apostle Peter asked Jesus one particular question. And I asked some workers in the vineyard working under the parish that God gave me the grace to be the shepherd of. I asked them that what gave Peter the boldness to ask such a question? I want somebody to read that particular passage for me. Hello? Because Peter knew that the way we are looking at it, ẹ̀sìn ti fẹ́ yọ o. Ó ní ẹ̀sìn ti fẹ́ ṣe kí ni? Ẹ̀sìn ti fẹ́ yọ. Àwọn ọmọ tá a bí sínú iṣẹ́ Olúwa ń sìn, wọn ò fẹ́ jàgbọ́n orí àpáta mọ́. The day my prayer changed, I've told you here, the day my prayer point changed was the day Olumide knew that my daughter, she happens to be my second daughter, and she's the one that God lay hand upon that made me to surrender my life, that I will do the work of God. Every day garri, morning garri, afternoon garri. Now, mo wá rí pé ara wọn yóò mú gàrí mọ́. Pátá tó máa dáhùn. Ó ní daddy, ó ní ṣé gàrí la tún máa mú lọ́sàn-án? Ah, mo ní ẹlẹ́yà dé. Mo ní Ọlọ́run ṣó pè mí àbí mo gbọ́ miss call ni? Ṣé tòótọ́ ni o pè mí àbí miss call ni mo gbọ́? Àbí flash mi ni Olúwa? Mo wá lọ gbàdúrà pé if my daughter can ask me that, Dad, are we going to take garri again this afternoon? Which means she's tired of garri. And no other way, I'm telling you, if I say no other way, no other way, and nothing concerns her that I received the work of God. Does she send me message? No. Mean that I was a very sound fashion designer. That when I saw, oh my God, I don't want to go back to that. I knew several people that have sold clothes for, both in Nigeria and overseas. I now decided to accept the work of God. I was now constituting nuisance in the premises. To the point that tó bá ti fún àgbọn tí wọ́n bá ti fún àgbọn ẹ̀ sórí àpáta, ó yí wà òkè torí èmi lèmi ò ní jàgbọ́n orí àpáta. Torí pé kọ́ fi nu orí, kọ́ fi nu abẹ́, kọ́ fi nu wọ́n kọ́ ẹ bá lọ mú kọ́ tó fi nu. No, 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 I don't do that. Bó ṣùgbọ́n tó bá jẹ́ pé ìtọ́ ìjò sínú bàṣíà pé iṣẹ́ ìbùkún wọ́n jò sínú ẹ̀, wọ́n sọ tó bá jù sọ báyìí, ọwọ́ wa ló máa bọ́ sí àti lọ́mọ tó bá a mú yẹn máa bọ́ sọ wa àdẹ̀là ìyá ọ̀dà. Oh my God. Tell your neighbor you will not suffer again. Say no more suffer. No more suffering. No more sorrow. No more delay. No more failure. Mọ́mí, ìyá ló jẹ́ kẹ̀kẹ́ mi yọ kẹ̀kẹ́ wò lágùn tá a fẹsẹ̀ wá. Ẹni tó bá fi àgbọn jẹ bread, ádàbò ń jẹ ṣàwámà ni. Tí ìyà bá ń jẹ èèyàn mọ́mì, tó bá fi àgbọn jẹ, gbogbo nǹkan ló dùn lẹ́nu ẹni tí ò lówó lọ́wọ́. Gbogbo nǹkan ló máa ń dùn lẹ́nu ẹni tí ò lówó lọ́wọ́. Tó bá ti fọ́ àgbọn gbà yẹn, àkọ́wà bread kan àfi tì í. A máa yọ bí milk sí wa lẹ́nu, a máa túpù kẹ̀, àṣẹ yà ni. Bread àtàgbọn ó yàtọ̀ sí iyán àtẹ̀gúsí. I pray. I said you will not suffer, sir. Am I talking to somebody? Hello? Then I was under one of my boss. Sir, when I was playing guitar under Baba Fatusi, I never knew. 15 years after, I never knew I'm still going to be a worker in the vineyard. Very neat, a servant of God. When, oh my God.
At least Oore Ọ̀fẹ́ Parish, Ìpọ̀nrí then, they appreciated that they brought a shepherd. You know, oh my God. Tẹ̀bá láwọn olùṣọ́ mi gba ẹ̀rá ìdá kan báyìí, náà máa pọ́n tọ́ máa tọ́ bá kò sára gan, àyàn fẹ́ fò jáde. But àwọn yẹn yóò, those are the people that doesn't encourage us to become a worker in the vineyard. But when I decided to become a worker, under supervised by Gabriel Bello, he worked like as if he want to die tomorrow. If you are not in spirit, if you stay there, you want to become a worker in the vineyard, the first day, the second day, the third day, you run away. Because your spirit will tell you, don't come and die young. Because he won't sleep. Every time spirit me, when he sleeps, we don't know. Am I talking? But yet, God eventually turned this shame. Then, one of my brother came to me. He told me that he would deal with me. Why would I leave about 17 apprentices in a shop and decide to come and sit down in the premises? All the way from Ebute Metta to Egbeda. Orelope, njẹ́ òun ti rí igbó gbẹ̀yìn, igbó l'Ebute Metta kò sí, oyè sí, Òjò ní Park Road, everything, Ejero, nǹkan kan abúlé ńlá, kò sí gbò. Mo wá dé orí igbó mo ṣe, what kind of a life is this? I pray the level that grace that will change your shame to fame, receive it now in Jesus' name. Listen to me. If you want God to turn your shame to fame, number one thing you need to do, look at this. There are things to do and things not to do. The do's and don'ts. Are you listening to me? Are we still here? Number one, you need to be careful. Be careful what attracts your life. That's why the Bible says, 1 Corinthians chapter 15, verse 3, that be not deceived. Evil communication corrupt good manners. If you want to be a celestial, be a celestial and be in spirit. Don't sit down with people. Don't sit down among the mockers. Go and read Psalm chapter 1 from verse 1 to 3. Meditate on it. If you want God to talk, every one of us will come to Celestial with shame, and God turn our shame to fame. That's it. Oh. When I newly enter Celestial, they don't call me Marshal. I'm telling you the gospel truth. I've told you time without numbers coming here. I was a typical stammerer. I stammer a lot. Not only that, may I tell you this gospel truth. My former education, aside Bible colleges that I've gone through, my former education in my life is just from 1968 to 1972, primary six school leaving certificate. I started from Ijero Baptist College, I mean Baptist School, Ebute Metta. Eventually, our parents decided to go and be living in Lagos Island. And eventually, we packed to Lagos. And our parents fixed us into one primary school like that, Lagos City Council Primary School, Ebute Elefun, very close to Sura. Even when you hear Ebute Elefun, you know, someone was telling me how many people goes to Ebute Elefun. Those people that are bragging today, the majority of them did not start well. If you hear the name of their primary school, you will know that they are typical something. In fact, inside of a revival, this guy said, "Oh, Masha, they are shouting your name all over Celestia now. Which school do you?" I said, Ijero Baptist School. He said, that one is good. And another school, I said, LSCC, Ebute Elefun, beside Teku Abari, in Lagos, Teku Abari. You can see. In that school, Ebute Elefun. Now, you can thank God, man. Thank you. Local. God turned their shame to fame. You will get there. You will get there. Until I saw success in view, I decided to be going to school, Bible colleges, Bible colleges, Bible colleges. I used to tell Evangelist Olumide that the largest room in the whole world is the room for self-development. If you are under the grace of God, you will not suffer disgrace. If you're under the grace of God, you will not suffer disgrace. You will not suffer. So be careful. The do's and the don'ts. Be careful of those who attract your life. That means association. Number two, be careful of the voice that you listen to. When Joshua was with Moses, and the people were about to worship idol, they brought their gold and silver and so on. They gave it to Aaron because Moses tarried upon the mountain. Joshua was with Moses upon the mountain at the entrance of the mountain. After molding this golden image, an idol for them to worship, they were shouting with tambourine, happy that, behold the Lord that took us from the land of the Egypt. Now, they never see God. They thought Moses had already died. And Moses turned, God told Moses, àwọn èèyàn ẹ tó kó kúrò. Kọ́dà kan ti ya wèrè o. Wọ́n ti ń bọ òrìṣà o. Moses quickly ran and he went to Joshua. Joshua, what's wrong? Joshua said, truly, sir, I'm hearing a voice. And what kind of voice? He said, the voice is like the voice of battle. Those people, they were fighting. War don't start. Abe Oga, come up for mountain. No. Moses said, I will not leave this mountain. The voice is not the voice of battle. This voice sounds as a voice of rejoicing. So be careful of the voice you listen to. Majority of you people, if anything happens to you, you go to your friend that is not spiritual. You go to your friends and be telling your friends some things that is happening in your life. Your friend is not your solution to be kind, to say the truth. Some of you, some things will happen in the church. Probably one elder or one side man or women must have done one thing to you, and your husband that is not coming to church, you are narrating the issue to your husband. Your husband will tell you not to come to church again. Your husband will shout to you, mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ, kí ló ń wá ní ṣọ́ọ̀ṣì yẹn? Kí ló kàn? Now, may I tell you this? Prophets, they are not God. Sometimes, satanic power do take over some prophets and give them negative messages. But if you are in spirit, you will know that this is not my message, and you don't tell anybody. You don't decide to go and be telling anybody. Àwọn wòlíì ṣọ́ọ̀ṣì yẹn ò sí inú ẹ̀mí mọ́. Ní ṣọ́ọ̀ṣì wa gbogbo àwọn wòlíì wọn ò sí inú ẹ̀mí mọ́. Ha! Be careful of the voice of those people that you follow. Is it the voice of God or the voice of man? Be careful. Number three, be careful whose advice. Some men, they cannot stand on their own. If their wife if there's any misunderstanding between them and their wife, eventually we will go to my mother. Mommy, Ṣadé tó ti bẹ̀rẹ̀ o. Ṣé màmá ẹ̀ ló fẹ́ fún ẹ? So also some women, they will call their mother. Mommy, mo ti sọ̀rọ̀ Túndé fún yín o. Túndé tó ti gbé ṣẹ̀dé o. Ìyẹn náà ní màmá náà ìyá mọ́nà mi tí ò lọ́pọlọ. Ẹ̀yin sọ́rí o, ẹ̀yin ìyá yẹn gbọ́n o. Ẹ̀yin ìyá dáadáa lẹ́wà bí o. Ìyá mi tí ò lẹ́kọ̀ọ́. Á ní mo sọ fún ẹ, ọkùnrin ò dáa. Ọkùnrin ò dáa. Á ní kó máa lọ kọ́lé kó má sọ fọ́kọ ẹ̀. Now eventually ọkọ yẹn bá pàpà mọ̀, wọn ò lè fi ayọ̀ gbé dojú alẹ́. Because One of the wisdom tips I give to the youths of our parish is that never betray a trust. Never betray a trust. Be careful of the company you keep. I've told you that one. And number 4, be careful of how you handle issues. How you do what? Handle issues. Even at home, even you husband, you wife, I hope I'm not wasting time, sir. Be careful of how you handle issues. They call you father. They call you mother. Mother in Israel. Mother in Celestial. Mother, grandmother, grandfather. It takes the grace of God for someone to become a grandmother and a grandfather. I thank God for His grace. I myself have joined the queue. I'm now a grandfather and I have grandchildren. Not only one child, I have grandchildren. Mo máa sọ fáwọn èèyàn mi, tó bá yìí rí irun dúdú nímú mi, mo dá ẹ̀yẹ ni o. Irun imú mi ó ti ń funfun títí bí kan ti ń funfun bí ewé ń jẹ́ bí àwọn bóòsì Chinese film. Mo ní ẹ bá mi máa fi dá ẹ̀sìn mi tí ìfẹ́ kú sí. Káà máa wọlé ẹ̀kọ́ lérò pé arúgbó ọjọ́ kan ni. No, òyìnbó ti sáyé dẹ̀rọ̀. But what am I saying in a nutshell? Be careful of how you handle issues, even if you are being given a position of authority. You don't know the nature, you don't know the character, you don't know who any human beings are until you give them the position of power. They will now flex muscles. Ní ìgbà tiwa, ẹ máa ríran o. Kọ́mítì tiwa mi ò gba rádaràda. Àwọn ẹ̀ máa wé kí gbogbo rẹ̀ lè begin to flex unnecessary muscles. No! Eré ìje kì í ṣe tẹni tó yá. Bible say the battle is not for the strong, the rest is not for the swift, nor the food for the wise. Bible say time and chance happen to them all. Kò ṣọgbọ́n orí ẹ̀. Am I talking to somebody? If you are a father, a mother, be careful of how you handle issues, because you will be accountable of the numbers of problems you have solved and the numbers of problems you have created. Because our God will not overlook anything. Gbogbo wa ni yóò dúró. As in, àti ìwé. Ó ti sọ, ebi kan ní mo kọ́ ẹ̀yin lè fi ra yín sọ pé a máa rojọ́. Ẹ jẹ́ ká mọ orú ẹjọ́ tá a máa ro o. Torí pé a ní rojọ́, ẹ lọ tú dànù. Be careful of your health. Your health. There are things you need to be careful of. For you to become, when they want to give some people award in Nigeria, member of honor, of Order of Niger, some 3 years ago, they began to call some people. About 70% of those that they call, they push them through the wheelchair to come and collect. And I'm telling you, this man that used to play Damaraya of Sokoto, Damaraya, I mean, that man came to the podium with his legs, and without, we did not hear what he said, but he came. Where you see some people, they could not stand. Some, they hold them shivering, probably because of the drugs they've exposed their life to when they were still very young. Are you with me? Be careful of your health. When you need rest, go and rest. When you need to eat, go and eat. That one, God, no be God they do you. Oh. Now you they do yourself. One of my brothers says, ó ní tí n bá ti jẹun títí dago 12, olórí á máa fọ́ mi, ara mi á máa gbọ̀n. Òṣùṣù àwọn ọmọ ọlọ́dà pé ayé ń pò yìí.
Bọ́lá yóò pò yí, ebi ló ń pa ẹ́. Ebi ló ń pa ẹ́, lọ jẹun. Whoever fast, fast, fast and did not break will break down. That's because the only medicine for stress is rest. I told some people, ẹni mo gbéraga, mo ní tí n bá ti sùn, ẹ má jẹ́ kó jí mi, oorun mi ní àlàáfíà gan. Inú àwọn áńgẹ́lì dẹ̀ dùn sí. Torí ìwé òwe Yorùbá orí 30 ẹsẹ̀ 30. Ìwé òwe Yorùbá ni, kì í ṣe ìwé Bíbélì o. Kò sí ẹni bẹ́ẹ̀ o. Ó ní eégún tí ò bá pidán pẹ́ yóò pidán mọ́ níwọ̀n. Kí ni mo pè é mà? Eégún tó bá máa pidán pẹ́, á pidán mọ́ níwọ̀n. Tí n bá ti sùn, ẹ má jí mi, a ṣẹ̀ṣẹ̀ parí iṣẹ́ òru ni. Òye kẹsẹ̀ olú ẹ máa gbọ́. We had a revival some days ago before I came to UK. From Nigeria, I went to Ghana to go and preach. Two churches, one Pentecostal and one Celestial Church of Christ. From there, I bought the plane down to UK. Now, before then, I had what they call accumulated stress. Go and see doctors. They will tell you there is one thing they call executive stress. Stress, olú ò ní jẹ́ rí o. Mo ní ó wà ní mọ́mì mi ò sọ pé ẹ máa ní ẹ̀ níní. Ẹ ní rí orúkọ Jésù. Executive stress, that is stress of those big, big men. Big, big men, CEOs of companies, most of them, they die of stress-related problems. You know, àwọn ṣe ṣòro ọjọ́ mẹ́ta, I mean, ìsọjí ọjọ́ mẹ́ta, a lè ti ṣe ṣòro 21 days. Ká tó bẹ̀rẹ̀ ìsọjí ẹ pé wọ́n sọ pé ogun ajá àrà máa sán, kíní kan á ṣe nu. Mo ní níbí, àwọn àṣẹ sọ̀rọ̀ pé kó kára tó fẹ́ sán, a máa ṣe sọ̀rọ̀, a máa ṣe ìsọjí wa ìta gbangba, èṣù dẹ̀ ní lẹ́nu ńbẹ̀. Period. A lè ṣe 21 days ìṣòro. Ọwọ́ àti ìsọjí ọjọ́ kìíní, ẹ̀mí mi gbé. Ìsọjí ọjọ́ kejì, mo rí pé orun kùn mí. Àṣà àwọn ọmọ ìjọ wò mí lábẹ́ ìgò tí mo fi tó fi sójú. Àwọn kan sọ, mo kọ́ bẹ́ẹ̀. Mo kọ́ bẹ́ẹ̀. Ẹni tó wà sí ọmọ yẹn, mo ní, okay. As I was nodding my head, they thought I'm nodding head for the continuation of the preacher. I'm just trying and using that as a physics that mo ti jí, mo ti jí. The third time, mo ní, wá gbé bọ́ọ̀dì yẹn, ọmọ, mo kàn gbéra ni. Mo kàn ṣe bí pé mo kọ́kọ́ lọ báyìí, mo lọ báyìí pé bí pé mo fẹ́ bí darí. Sori tí mo gba bí báyìí, ó jọ, mo ní ẹ tẹ́ fóònù sílẹ̀ pé mo fẹ́ sùn. Mi ò sùn ní ìyá adé kan, ọ́fíìsì mo sùn sí mo nà gbalaja. Now, my immediate brother was wondering why in the history of our church, we have never, I mean, left a revival and go inside. Pé kí ló ṣe? Ṣọ́ọ̀tà bọ̀dá mi lọ́fà ni. Kíníkan kíníkan. Ó heart, they were worried. Kí ló ṣẹlẹ̀? Nígbà tó máa bá mi, mo ní mo sùn ní o. Mo ní mo sùn ní ẹ̀rẹ̀ mọ̀ kí ìgbà tí ṣe revival. Ó ṣe kíní báyìí, tébù wá iwájú mi. Tí olùṣọ́ lọ fẹ́ nu gún tébù. Tí èrò dẹ̀ pọ̀ ní ìsọjí. Wọ́n ní, hey, wọ́n gba olùṣọ́ wa lọ́fà ní ìta gbangba. Ọfà kọ́! Mo ní ọfà kan ọrùn ló kùn mí o. Mo ní mo wọlé lọ sùn ni. Ẹnìkan ní dáàdi ẹ̀sùn tó rọ̀ kò ṣẹlẹ̀ rí. Mo ní kí ló ṣẹlẹ̀ rí? Mo ní wọ́n sùn. Mo ní ẹlọ bí ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, tẹ́tọ́rà. Ìyẹn ní dáàdi mo rí pé ẹ̀sùn, mo ní mo ń rí yín nùgò. Ṣótọ́? So kí ṣe kankan? Wọ́n ti kà sí nǹkan míì. Ẹ̀mí ẹ̀ sọ pé ọmọ ṣó fẹ́ pẹ́ láyé lọ sùn. Kíá mo lè sùn. Ìsọjí dẹ̀ lọ tí kankan tẹ̀yìn ẹ̀ yọ. I pray grace to know what to do, when to do, how to do it, and where to do it. That grace will rest upon you. So shall it be. So shall it be. Now, for you to remain famous and not to encounter shame, number one, you accept Jesus Christ as your personal Lord and Savior. Because he's the only one that can sustain us. Some of us will say, "Daddy, ẹ bá sọ fún daddy ẹ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé sà pé ńgbà tá a ti wọ sẹ̀lẹ̀ àti dọmọlẹ́yìn Jésù yẹn." Irọ́ o, sùtánà kọ́ pọ̀ rẹpẹtẹ ní ọmọ Jésù ò pọ̀ rárá.
Inú mi máa ń dùn táwọn akọrin tó bá dé àsìkò parẹ́ tó bá ti pé ẹnìkan ń júbọ̀ òní sùtánà funfun nẹ́nẹ́ ń tọ́ sọ pé inú ẹ ò funfun òní sùtánà funfun ń tọ́ ń sọ fún ẹnìyẹn. Oyè sí. And Celestial Song 2 has pronounced it all. Ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù, aláìní Jésù. The most touching thing before Jesus was being killed and crucified, ẹnìkan wá, John chapter 12 verse 20. Let your mind tells you that I have Jesus as my Lord and Savior. We want to pray now. We just pray one or two prayer points.
And there were certain Greeks
There were certain Greeks among them
among them that came up to worship
They came up to worship as the feast.
at the feast. The same came therefore.
That is the feast of Passover every year. These people, they are not Christian, but they'll be hearing about Jesus Christ. They'll be hearing about the miracle. They'll be hearing about a lot of things he used to do. And they came, they said what?
The same came therefore to Philip,
Philip, which is Jesus himself, has a PA when he was on the planet Earth. They came to his PA, Philip.
which was of Bethsaida of Galilee, and direct him, saying, Sir, we will see Jesus.
Read on. Read on. Direct him, saying, Sir, we want to see Jesus. We want to do what?
See Jesus.
We want to see Jesus. Tẹ́ bá kà ní Yorùbá, wọ́n ní alàgbà àwa fẹ́ rí Jésù. Nǹkan tó jẹ́ kí Jésù farahàn Zacchaeus was that his mind does not come. A lot of people come to church to socialize. Let me tell you, a lot of people in Celestial Church of Christ, they love sitting with their friends to gossip. Why do you do that? In the house of the Lord, you are here to have Jesus. If you have Jesus, you don't need to sit down with your friend, because your friend might be a stumbling block to you. Your friend might disturb you not to know Jesus, not to hear what you're supposed to hear for your life to change. That's the gospel truth. Even when men or women tell you that you may be annoyed, but that's the gospel truth. A fẹ́ rí Jésù. Whenever you are coming to church on Sunday, let your mind tell you, I am going to church today to see Jesus, not the shepherd, not the prophet. I've known a person in my life, one Igbo guy. He came to our church. He's been worshiping for some time. And eventually, this day, I was laying hand on people. Mistakenly, I did not lay hand on him when we were having revival. And that guy eventually came out. Said, Sir, what have I done to you, sir? What have I done to you? I've been coming to this church 3 months ago. You've never given me a message. Even when they are laying hand on people, you did not lay hand on me. What have I done? I'm an Igbo guy. My people don't worship in white garmented churches. But I took it as a risk upon myself just because I love this church. I love white garment. I said, don't love white garment. Love Jesus. We serve Jesus. If I did not pray for you, Jesus is here. Am I talking to somebody? Hello? Number two, you need to seek, diligently seek him. If we look at this, the first lesson, that first lesson, Isaiah chapter number 26, I want somebody to read for me. Isaiah 26.
In that day shall the song be sung in the land of Judah.
Yeah. Read on. Mom, read verse 9 for me.
Verse 9. With my soul Have I desired thee in the night
With my soul Read, listen. With my soul I've decided to seek you day and night.
and night.
Listen to me, mommy. Read another verse for me over there. Read verse 16, ma.
Verse 16.
Verse 16.
Lord, in trouble have I visited thee.
Lord, in trouble have I visited, which means in trouble I seek your face.
They pour out a prayer when chastening was upon them.
Read. Sit down, mommy. Ó ní Olúwa, nínú wàhálà ni wọ́n wá ọ. Wọ́n gbàdúrà wúyẹ́wúyẹ́ nígbà tí ìbáwí rẹ wà lára wọn. Gẹ́gẹ́ bí aboyún ti súnmọ́ àkókò ìbí rẹ̀ tí ó wà ní ìrora. Listen to me. Let us learn to seek God even in the good and the good times. You will not have bad times. Proverbs chapter 8 verse 17. Don't read it. Don't read it because of my time. It says, I love those that love me. Those that seek me early shall find me. If you want to be famous, seek the face of God. Seek him, love him, serve him. Listen to me. Me that I thought I could not be able to attain anything, I could not be able to achieve anything in life. Sometimes when people meet me at the airport, they kneel down for me. They say, Baba Masha, we know you. Different, different airports. I met people in Dubai, Germany, this and that. When we will be waiting probably to transit, some people will come and kneel down. I say, me? Just because I accepted Jesus Christ. Tó bá yẹ pé iṣẹ́ tẹ́lọ̀ ni mo yìí ṣe, màá ti kákò bí ẹja Ibùrù. Iṣẹ́ tẹ́lọ̀ tí mo yìí ṣe ẹ, ó yẹ sìn, Olúwa ti dìdàkudà. But iṣẹ́ yìí ló fún mi ní fame. And I decree, as you are doing the will of God, every power that want to tarnish your image, such a power be wasted away. Wasted away. Wasted away. Now, if you seek him, trust him. We are still in Isaiah chapter 26, verse number 3. Am I wasting somebody's time? They want to pray. Just one more point. Isaiah 26, verse 3.
Thou wilt keep him in perfect peace,
That will keep him in perfect peace,
whose mind is stayed on thee,
whose mind is, and read on,
stayed on thee, because he trusted in thee.
because he trusted. Trust náà pè ní ìgbẹ́kẹ̀lé. Gbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé fẹ̀rẹ̀, gbẹ́kẹ̀lé, gbójú rẹ̀. Kì í ṣe pé gbójú ẹ̀ léèyàn. Gbẹ́kẹ̀lé, tọ́ àánú rẹ̀ wò, ṣàgbẹ́kẹ̀lé Jésù. Listen to me. Trust means total reliance on somebody. Absolute trust in the Lord. Bible says, those that trust in the Lord shall be like Mount Zion. That's the benefit of trusting in the Lord. He will not allow you to suffer shame. Not only that, listen to that passage. He shall keep them in perfect peace. Life is a life of trouble. But those that trust him, he shall keep them in perfect peace. Hallelujah, somebody. 3. I think that's number 3 or number 4. Be not wise in your own eyes. Proverbs chapter number 3, verse 7. Má ṣe jẹ́ ọlọ́gbọ́n ní. Let somebody read it for me. Can you look at verse 4 for me? Ẹ̀kọ́ ìní. Yes, ẹ̀kọ́ ìní.
Trust ye in the Lord forever, forever.
Trust ye in the Lord. Listen to me.
Mommy, sit down, man. If he hasn't done it, he's still going to do it. Trust him. You cannot write anybody out. May I tell you this? All those hip-hop artists, majority of them, sir, they were dropped out from school. Those people that the father, their parents believe that they are non-entity, that I will not pay your school fees again because you joined band gangs. Ọmọ burúkú ni wọ́n ìfẹ́ yà. Eventually, they brought fame to the family. By reason, initially, in Celestial Church of Christ, if you are an instrumentalist, they believe you are a non-entity. That ọmọ burúkú ló ń play instrument. Wọ́n believe pé àwọn ọmọ tó ń fagbó ló ń play instrument. Yet, tó máa play instrument. If they did not play the instrument in the church, nobody will dance. Sometimes when they sing, they did not sing well. To compose a song, lyrics, and to sing, to dance to it, to play, to meet up the sequence of the music. Listen to me, no be joke. But yet, when you see them with their musical instruments, they think they are non-entity. Am I talking to somebody?
Oh, yes.
Listen to me. We thank God for the grace that God gave to Baba Alagbado today. Because God himself turned what people they were about to turn to shame. God turned it to fame for him. Ìwé mọ́ pé bí ẹkún pẹ́ dalẹ́ kan. Listen to me. If I did not say this before I round up this message, I may be indebted to the Lord. This man of God, as a human being, every one of us, we have our inadequacies. Until when we get to heaven, there are three levels of sanctification. According to what we are taught, even they are not celestial, what we are being taught in Bible college, sir. Baba Balu, they told us there are three levels of sanctification. They said initial sanctification. That's the sanctification when we newly enter the church or when we newly accept Christ, he will sanctify us. They call the second one continuous sanctification. That is whenever we sin, or probably we stumble in one sin or the other, he will sanctify us. Ó ní ó mọ ẹ̀dá wa, ó mọ̀ pé erùpẹ̀ ni wá. Now, the final sanctification, that will never be your portion now. Òun náà máa ń ṣe fún yàn tí wọ́n bá ti fẹ́ gbé yàn síbojì, bẹ̀lẹ́lí àhóná bonana. So nobody is here to receive final sanctification. Are you with me? Regardless of kò sọ tí ò ní tiẹ̀, but this man is an epitome of love. I'm telling you the gospel truth. And the baby we are dedicating today, the husband happened to be my former choir master when I was the shepherd in charge of CCC Araromi Glorious Parish in Nigeria, Meron Estate. I'm not saying this to they did not invite, they never invited me. Oh, don't say I'm a praise singer. Oh, but ẹ má jẹ́ kéèyàn kú tán ká tó máa sọ nǹkan rere tó bá ṣe o. Oye sì, I'm telling you the fact. That's one bad thing about we Africans. Wọ́n á jẹ́ kéèyàn kú tán, oye sì, wọ́n wá máa sọ pé kí ni ẹ̀tẹ̀ máa ń dùn mí jù, oye sì, gbogbo orin dáadáa ni wọ́n kọ fáwọn ìyá. Àwọn ìyá, ìyá ni wúrà iyebíye, màmá o kò pẹ́ láyé, màmá o kò jẹun àwọn akọ. Ẹni bá ní kò ní kú rí bẹ́ẹ̀ kò fọ́ lójú, afọlójú akósẹ́nu tírélà akutu ẹ ìyá iyebíye. Ẹ gbọ́dọ̀ wá gbé bàbá. Ẹ ṣe ẹ gbé ọmọdé bàbá. Jígí mi kò gbọ́dọ̀ fọ́ jígí. Ìgbà wo ni jígí ò fọ́? Ìyá ni wúrà nínú gold àti mirror, èwo lẹ máa bí? Náà kí ló dé tó fi wá wé mirror? I don't know. Oye sì, èyí tó wá jù ní bẹ́ẹ̀, èyí tó mọ̀ ọ́ lẹ́nu jù pé àti gbé bàbá rẹ̀. Ká ọjọ́ sọ̀rọ̀ yẹ ọkùnrin kọ́kọ́ tàfẹ́ nu gbé. Taka sọ̀rọ̀ kọ́ tàfẹ́ nu gbé. That will never be Your portion. You will not die young. Me too, I will not die young. Listen to me and listen good. It was one of the best choir master CCC Glorious ever had. They are yet to recover that. That guy knew. That guy that is handling guitar now. Yes, he knew. Most of those people that served under him, he would train them to fast. He would train them to do all sorts of things. He will tell the choir to gather money that if the church did not buy guitar for us, let us buy guitar. I happen to be the shepherd, to the point that the collabo, you know, that's collaboration, they collabo against me. That what's wrong with this shepherd and this young guy? Just because this guy followed him all the way from Mushin. Are you with me? Hello? May I tell you this? Let me just add this to you. If you want to become famous, learn to be a blessing and not a problem to anybody. Pray for grace to be a blessing and not to be a burden. I am telling you this gospel truth. I stand as an oracle of the Lord. To be a blessing is to be a giver and not a receiver. Whoever happens to be a giver, givers never lack. That's why we used to warn, we used to tell, we used to preach. Celestial Church of Christ, they don't preach it. But wherever I go, I used to tell people that if you want to become great, respect God with everything God has given to you. As in, when it comes to your tithe, some people ask me, is it gross or net pay? Not net, gross. Net jinjo. That is net. But your wole, but your no, but your net here, what you want? No, not net. Gross pay. Remove the tithe. It is not as convenient, but as it is being commanded. Give to God what belongs to God. It takes the grace to do that. It takes the grace of God to do that. Because we'll be looking at a lot of things. I want to do this. I want to do that. I want to do this. I want to do that. This guy will tell the choir for the first time in my life. He will tell the choir, lásìkò, àsìkò, during the harvest period, he will tell them, don't let us be complaining that the choir are not giving us, I mean, the church, they are not giving us enough food. There is nothing you give the choir that they are contented with it. I was one of them before. If you like, meet me, come and meet me outside. I will treat your fuck up. Nothing you give the choir that they are contented. I'm telling you. I still play my guitar now. Ask Olumide. But you know what? Olumide will tell them, don't let us go to the church this time around. Let us cook on our own. Let us gather money. They have enough of their problem. Let us cook and let us not ask anything from the church. That will give us dignity. Do you know in his time, they gave the church bus? That, look here. When it comes to activities, God gave me that grace in Nigeria. Àṣìdákú iṣẹ́, àárọ̀ mi lọ, àṣìkan ṣíṣe. Níjọ́ kan ni ìyàwó mi sọ pé, I said, God, I received a direction that I should go inside the altar and pray inside the altar for 7 days. Again, after 14 days of prayer, I said, God said I should pray for 7 days again inside the altar. And I should be sleeping inside the altar. So making 21 days. My wife said, yeah, tó bá yẹ bẹ́ẹ̀ kò lè pé ọmọ àtòrí òun break record ni pé 7 days after 14 days ṣọ́kẹ́ 14 days yìí náà kì í ṣe pé fọwọ́ kàn mí bí ọ̀sẹ̀ bíi méjì before kẹ́tọ́ wọ 14 days ẹ̀ tó wọ 14 days ẹ̀ tó sọ pé àparí ẹ̀sìn tán ẹ̀ tún ní ẹ wọnú ẹ̀mí pé ẹ̀mí sọ pé mo tún láti wọ pẹpẹ fọjọ́ méje ẹ ó ní máa break record ni pé àjọ máa sún pẹpẹ ni pé èmi lóbìnrin máa wọ pẹpẹ.
Bọ́lá ṣe ní kọ́ máa mi lọ tẹ́lẹ̀ wọ́n ọmọ gbé jáde, gbé jáde, gbé jáde, àdúrà yẹn ò lè gbà. Gbé bọ́ta straight. But listen to God. Do you know what? A woman came that God said, I should give this bus key to the choir. I said, probably to the church. And we have a vibrant evangelism team. Said, God told me to the choir. I said, God rewarded. Listen to me. Every of your effort shall be rewarded by the Lord. Be a giver. That's why God is making, don't it may tarry. Sometimes when you are spiritually minded, when you are doing what God wants, the enemy may allow what is supposed to come in time to tarry. But the one that will come will become glorious. Mo gbàdúrà ọmọ tá à ń dedicate lónìí, tá a bá rí agbára kan ìmùlẹ̀ kan tó dúró de ògo ọmọ náà, irú agbára bẹ́ẹ̀ fi wá ṣòfò Olúwa, fi wá ṣòfò Olúwa, fi wá ṣòfò Olúwa. Sir, there was a time, sir, both of them, they came to Nigeria. Wọ́n kàn ní káwọn wá kí mi. Ni wòlíì kan wá sọ pé kí ìtùnú kó yẹ kí n sọ eléyìí, but tí n bá sọ, oyè sí, tí n bá sọ mo jẹ Ọlọ́run ní gbèsè. Oyè sí, ohun tó gbé mi wá nìyẹn dáàdì, pé testimony yẹn ò tí ì pé tí n bá sọ, èmi kọ́ ni mo ní testimony, Ọlọ́run ló ní testimony o, Ọlọ́run ló ní ẹ̀rí. Wọ́n jíṣẹ́ fún ìtùnú pé lọ ra, lọ dùn àwọn ọmọ kéékèèké nínú, dùn àwọn ọmọ kéékèèké nínú. Ó wá padà wá sí UK. Ó ní dáàdì, ó ní kí ló lè fi dàn ọmọ kékeré ní nǹkan tó bá ń wọ̀ ẹ́ nì, tó bá gbogbo ẹgbẹ́ popcorn bẹ́ẹ̀ gúdígúdí àbí cheese board àbí anything. Do you know what? Itunu came down to UK and he bought imported biscuits more than, I mean, six suitcases, big, big, big one. To the point that when she got to Nigeria airport, ṣé mo pé àwọn èèyàn burúkú, àwọn èèyàn dáadáa náà wà ńbẹ̀, kò sí àwọn burúkú ńbẹ̀ yẹn rárá. Wọ́n ní, where is the NAFDAC number? NAFDAC number lórí bread. Bí kí a fẹ́ ra bọ̀lì kó máa bẹ̀rẹ̀ receipt. Listen to me. But where is the NAFDAC number and the permit that you are going to be selling biscuit? She said, I'm not selling biscuit. That I'm taking it to church. Ó tún ṣe àwọn pé to church. Wọ́n jẹ́ lórí biscuit yẹn rí ṣọ́ọ̀ṣì wa. Mọ́mì, nígbà tí àwọn rí biscuit, wọ́n dẹ̀ ń gbéra wa láti ṣọ́ọ̀ṣì kẹta, ṣọ́ọ̀ṣì kẹrin, pé kó sọdá wá kó àjẹ biscuit. Ẹ wo àwọn òbí gba àdúrà kan, Ọlọ́run gbọ́dọ̀ máa dùn ọmọdé yìí nínú. Ó ṣe tìdùnnú tìdùnnú. Tó bá yẹ pé lómi, á lèmi ni máa pín. Ó ṣe pèsè, kò ṣe kò pèsè ẹ̀gọ́ òkúkú làbẹ́jì. Ó ní wọ́n ní kí n pín fúnra mi ni. Ó ní káwọn oníwèé ní súnmọ́ ẹ̀yìn. Ó tún wá pè àwọn ọ̀rẹ́ mi ó pín fún. Ó ṣe ẹbọ kẹ́bọ jẹ o. Now, ó dẹ̀ gbé ilẹ̀ wọ́n pín gbogbo àwọn èèyàn ọmọ ẹni tó fún àwọn ọmọ wọn ní biscuit. Ẹlòmíì oṣù kan yìí jẹ biscuit. Ẹ̀fà èyí tó kù lé tèmi gan. Ìgbà tí má ṣe wàhálà ni mo máa ń fi sára. Màá kọ̀ mú kí wọ́n ti gbórúkọ ẹ̀ lé lórí. Mo gbà ní àdúrà. Ṣé ọmọbìnrin yẹn wá kọrin kan dáàdì nígbà tí wọ́n gbàdúrà tó wọnú ọ́fíìsì mi. Oyè sí, orin yẹn mo á ní kó tukọ̀, mo á gbà sínú fóònù mi. Oyè sí, orin yẹn ni mo máa kọ nísìn. Mo ti kọ́ mi and mo fẹ́ gbàdúrà fún ọkọ ẹ̀. Dáàdì, ọba tí ò jẹ́ kí wọ́n fi bú yín.
Olórí ọ̀fẹ́ ńlá.
Dáàdì, ẹ̀yin ò gbọ́rọ̀. Oyè sí, ẹ̀yin ò gbọ́rọ̀. Ṣé táwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣe? Àfikún ọ̀rọ̀ máa jẹ́ ṣé ní tíṣà wa bá fọhùn, àwọn èèyàn máa béèrè pé ṣọlọ́run ló ṣe, ṣọlọ́run ló ṣe. Ẹnìkan bíbí lè pé, ṣé tòótọ́ ló bí ọmọ yẹn ṣá? Ṣé ó bí? Mo lọ bí Google. Lọ bí Google. Ọmọ tó yẹ pé nígbà tó ti lóyún ló ti ń pè mí pé dáàdì, ẹ máa gbàdúrà fún mi. Ọlọ́run ti ṣe eléyìí náà. Ọlọ́run ti ṣe eléyìí o. Ẹ máa gbàdúrà o. Oyè sí. Nígbà tí mọ́mì tún wá sí kórè, mọ́mì ò jẹ́ kí dáàdì mọ̀. Mọ́mì wá bá mi pé màṣá, ọjọ́ ti fẹ́ pé o. Ẹ gbọ̀nà ìmọ̀ ni mọ́mì. Inú ẹ̀mí la jọ wà. Gbogbo ara Jésù ló ní iṣẹ́ yìí, aláṣepé iṣẹ́ ni. Ó wá kọrin kan lọ́jọ́ yẹn, mọ́mì omi bọ́ lójú mi. Oyè sí. Ó ní yóò da yẹyẹ níkẹyìn, Ẹ gbá ohùn mi sílẹ̀. Ó ní yóò da ayẹyẹ níkẹyìn o. Yẹ̀yẹ́ ayé mi ò ní o. Ó sì máa da ayẹyẹ níkẹyìn o. Mọ́mì, bí ọmọ yẹn ṣe pé kọrin yẹn, omi dẹ̀ bọ́ lójú mi. Mo ní ìtùnú kọrin yẹn fún mi. Ó ní ó di ọdún báyìí tí mo ti ṣègbéyàwó. Oyè sì, ó ló di ọdún báyìí. Oyè sì. Ó ní daddy. Ó ní kó mi ọ̀rọ̀ kan la sọ níbẹ̀ o. Ó wá ní daddy. Ó ní yóò da ayẹyẹ níkẹyìn. Tí máa pẹ́ torí orí mo ṣe wá UK, ọlọ́gbọ̀. Kò ń ṣeré. Mo sọ pé mo ìmọ̀ abẹ kọrin ẹ. Nígbà tí mo tún wá sí UK, ṣọ́ rántí pé mo tún kọ́ nu yàrá yín. Mo ní rántí orin tó kọ. Mo ní orin yẹn mo ti tẹ sórí pẹpẹ. Ọlọ́run ṣọ̀fà ti gbà á. Listen to me. Let us say this. Ọba ni mo waste time. A jẹ́ pé ẹni tó bá tínú bá ń bí ìkànnìrú ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fẹ̀mí yin Ọlọ́run. Ó sọ pé yóò da yẹyẹ níkẹyìn. Yóò da yẹyẹ níkẹyìn o. Mo ti parí wàásù. Yẹ̀yẹ́ ayé mi ò ní o. Ó sì máa da yẹyẹ níkẹyìn. Ọlọ́run tó bá gbọ́ wọn wálé, ẹbí lèrè. Mo wá ní mo ní ìtùnú dúró, mo ní ó yá tẹ̀, mo ní kọ síbẹ̀. Gbogbo àwọn tó wojú Olúwa ní ṣọ́ọ̀ṣì wa, wọ́n ti dá orin yẹn wò. Shall we all rise up? Ìwọ náà náwó ẹ̀ sókè. Whoever can say this heaven, that point where the enemy want to mock you, it shall surely turn to testimony. It shall turn to testimony. The Bible says, surely weeping may tarry for the night, but joy cometh in the morning. I'm assuring you this is the morning. You shall surely rejoice. You will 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 rejoice. Yóò dá yẹyẹ níkẹyìn. Yóò dá yẹyẹ níkẹyìn o. Yẹyẹ ayé mi ò ní o. Ìwọ ikú sọ bẹ́ẹ̀. Ó sì máa dá yẹyẹ. Jẹ́ kọ́ fún ẹ.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ó ti dá yẹyẹ níkẹyìn. Ẹ jẹ́ bàbá mi kọ́.
Kíní nìyẹn?
Ẹ jẹ́ àjọ kọ́.
Bambino.
Ó dá yẹyẹ níkẹyìn o. Yẹyẹ ayé àná o. Ó máa ti dá yẹyẹ níkẹyìn o. Sọ bẹ́ẹ̀, ó dá yẹyẹ níkẹyìn.
Ó dayẹyẹ níkẹyìn.
Kọ́lọ́rin, ó dá yẹyẹ níkẹyìn.
Ó dayẹyẹ níkẹyìn o.
Yẹyẹ ayé àná o.
Yẹyẹ ayé rẹ̀
Ó máa ti dá yẹyẹ ní.
ó ti dayẹyẹ níkẹyìn.
No more sorrow for me.
Kábíyèsí sọ.
No more sorrow.
Lọ́mọ sọ̀rọ̀,
No more sorrow.
mọ̀ sọ̀rọ̀.
No more sorrow for me. No more sorrow for me. Eli. No more sorrow for me. No more sorrow. No more sorrow. No more sorrow for you. Ẹ já lọ ní orí ìkúnlẹ̀ wa ká bá Ọlọ́run sọ kankan. Gbogbo ènìyàn. Olúwa sọ ẹ̀gàn mi dògo. Ní Gílígálì ló ti sọ ẹ̀gàn, ló ti sọ dògo.
Tèmídayọ̀, Tèmídayọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tèmídayọ̀ International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kù ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n bá mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n bá mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán Tèmídayọ̀, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà adé yìí. Tèmídayọ̀ International, abínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́, ká ya fọ́tò kó mọ́lẹ̀ rekete àbí fídíò kó kúrò ní tòní bàlùbàlù. Iléeṣẹ́ Tèmídayọ̀ International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjò tẹ̀yẹkẹyẹ. Tèmídayọ̀ International, wọ́n ti gbìrẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Tèmídayọ̀ International, àwọn ní kẹ́ ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́ tà sọdùn kọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ ni. Nọ́mbà wọn nìyí: 07956342301 tàbí 07432619435. Tèmídayọ̀ International, Àwòrán la ó mọ̀ yà, àní ya wèrè.